Báwo la ṣe mọ ìjọ tá a máa lọ? Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọwọ́ wo ni wọ́n fi mú ọ̀rọ̀ Ọlọ́run? Àti pé kí ni àwọn nǹkan tí wọ́n ń kọ́? Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí mi máa ń ṣe nìyẹn. Màá wò wípé kí ni nǹkan tí wọ́n ń kọ́. Màá kọ́kọ́ lo àǹfààní yẹn láti gbọ́ àwọn ìwàásù wọn nígbà míì, láti wò pé bóyá nǹkan tó bá Ọlọ́run mu, kí n tó wò wípé, kí n tó lè sọ pé kí èèyàn kan pàtó wípé kó máa lọ sínú ìjọ yẹn. Nítorí pé nǹkan tá a bá ń gbọ́ ó ní í ṣe pẹ̀lú bí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run bí ó ṣe rí, àti pé bóyá bá ó ṣe dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run fún ayé wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Àbàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní etí ẹ̀mí pẹ̀lú. Ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò, kí ó kalẹ̀ lọ́kàn wa, kí a sì dúró ṣinṣin nínú ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹsàn-án lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. Ìyẹn ni àwọn nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún ìpéjọpọ̀ onígbàgbọ́, fún àwọn ọmọ rẹ̀. Nítorí pé ọmọ Ọlọ́run ni a jẹ́ nínú Kristi gẹ́gẹ́ bí onígbàgbọ́. A ó sọ nípa àwọn nǹkan kan lénìí tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́. Nítorí pé ọ̀kan nínú àwọn àǹfààní tó wà nínú ká wà nínú ìpéjọpọ̀ tó jẹ́ pé ìpéjọpọ̀ tó tọ́ ni o, tó jẹ́ pé kò ń ṣe ìjọ tó jẹ́ pé wọn ò, tó jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ò jámọ́ nǹkan kan fún wọn, tàbí tí wọn ò mú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè lọ́wọ́ mi wípé báwo ni àwọn ṣẹ̀ ṣe lè mọ irú ìpéjọpọ̀ tó yẹ kí àwọn lọ. Ara nǹkan tí a gbọ́dọ̀ wò náà nìyẹn wípé báwo ni ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń kọ́ níbẹ̀. Ìyẹn ṣe pàtàkì. Ẹlòmíì máa ń sọ wípé mo fẹ́ kúrò nínú ìjọ tí mo ń lọ. Nǹkan tí mo fẹ́ kúrò níbẹ̀ òun ni wípé ayé mi ò tí máa, ayé mi ò máa gbòòrò, kò máa tẹ̀síwájú sí i, òwò mi ò máa ṣe déédéé, àwọn ìlọsíwájú tí mò ń retí kó wá, wọn ò máa wá. Nítorí náà mo fẹ́ kúrò nínú ìjọ yẹn, mo fẹ́ lọ sínú ìjọ mìíràn nítorí pé ìjọ mìíràn yẹn, pásítọ̀ yẹn Ọlọ́run ń lò gan, gbogbo àwọn tó wà níbẹ̀ rí gbogbo àwọn ẹ̀rí tí wọ́n máa ń jẹ́ ni. Nítorí náà kò ń ṣe nǹkan tí èèyàn fi ń mọ ìjọ tí èèyàn ń lọ nìyẹn o. Rárá àti rárá. Báwo la ṣe mọ ìjọ tá a máa lọ? Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọwọ́ wo ni wọ́n fi mú ọ̀rọ̀ Ọlọ́run? Àti pé kí ni àwọn nǹkan tí wọ́n ń kọ́? Ìgbà míì wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí mi máa ń ṣe nìyẹn. Màá wò wípé kí ni nǹkan tí wọ́n ń kọ́. Màá kọ́kọ́ lo àǹfààní yẹn láti gbọ́ àwọn ìwàásù wọn nígbà míì, láti wò pé bóyá nǹkan tó bá Ọlọ́run mu, kí n tó wò wípé, kí n tó lè sọ pé kí èèyàn kan pàtó wípé kó máa lọ sínú ìjọ yẹn. Nítorí pé nǹkan tá a bá ń gbọ́ ó ní í ṣe pẹ̀lú bí ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run bí ó ṣe rí, àti pé bóyá bá ó ṣe dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Nǹkan tá a bá ń gbọ́ ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ara àǹfààní tó wà nínú ìdàpọ̀ pẹ̀lú àwọn ará nínú Olúwa ni wípé àǹfààní wà láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún ara wa àti láti jẹ́ iṣẹ́ tí a rán wa, jẹ́ kí iṣẹ́ tí a rán wa kí ó gbòòrò sí i. A ó rí i pé nínú ìjọ Ọlọ́run, a sọ pé ìjọ Ọlọ́run a lè fi wé ẹ̀yà ara, nítorí pé nǹkan tí Bíbélì fi wé nìyẹn. A ka ní àná, a ka ìwé Kọ́ríńtì kìíní orí 12 níbi tí Bíbélì ti fi wé ẹ̀yà ara Kristi. A sì sọ pé ẹ̀yà ara yìí gbogbo ẹ̀ máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Nítorí náà iṣẹ́ kan wà tó jẹ́ pé ẹ̀yà ara kan ó ṣe tó jẹ́ pé ẹ̀yà ara mìíràn ò lè ṣe. Ẹ mọ̀ yìí pé kò sí bí ojú ènìyàn, kò sí bó ṣe dáa tó, tó jẹ́ pé èèyàn lè fi ojú yẹn gbóòórùn tàbí èèyàn lè fi gbọ́ràn, nítorí pé kò ń ṣiṣẹ́ ojú nìyẹn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yà ara Kristi rí. Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ó ní iṣẹ́ tó jẹ́ pé Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, tó sì jẹ́ wípé nínú ara rẹ̀ lọ́lọ́run rán iṣẹ́ yẹn sí, lọ́lọ́run rán wa sí. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kìíní yẹn náà. Tó bá wo ìwé Kọ́ríńtì kìíní orí 12 yẹn, Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28. Ó ní pé Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Èkíní àwọn àpọ́stélì, èkejì àwọn wòlíì, ẹ̀kẹta àwọn olùkọ́ni, lẹ́yìn náà iṣẹ́ ìyanu, lẹ́yìn náà ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso, onírúurú èdè. A ó rí i pé àwọn nǹkan tó sọ níbẹ̀ yẹn, ó sọ wípé Ọlọ́run gbé kalẹ̀ nínú ìjọ. Ó ní Ọlọ́run gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Gbogbo àwọn tó sì tọ́ka sí yẹn, iṣẹ́ ìránṣẹ́ ní gbogbo wọn. Ó sọ nípa wòlíì, ó sọ nípa àpọ́stélì, iṣẹ́ ìyanu, ìrànlọ́wọ́, onírúurú èdè. Gbogbo àwọn nǹkan yẹn, iṣẹ́ ìránṣẹ́ ni. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ yẹn kò ń ṣèta ló ti ń jẹyọ. Nínú ìjọ Ọlọ́run ló ti ń jẹyọ. Làwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn ti ń jẹyọ. Nítorí pé pàtàkì èròǹgbà Ọlọ́run nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, ó ní láti lè mú ẹsẹ̀ wa dúró. Bíbélì sọ nípa eléyìí. Ẹ jẹ́ á wo ẹsẹ̀, ẹ jẹ́ á wo orí 14, ẹ jẹ́ á lọ sórí 14. Tá bá wo ẹsẹ̀ 3, ó ní pé ṣùgbọ́n ẹni tí ń sọ tẹ́lẹ̀ ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ fún ìmúdúró àti ìgbìyànjú àti ìtùnú. A ó rí i pé gbogbo àwọn nǹkan yẹn, àǹfààní téèyàn lè jẹ lára iṣẹ́ ìránṣẹ́ ẹlòmíràn ni. Nítorí sọ pé ẹni tó bá ń sọ tẹ́lẹ̀, nítorí pé àwọn kan wà tó ń sọ tẹ́lẹ̀, wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run tí wọ́n ní ẹ̀bùn ìyẹn tó jẹ́ pé Ọlọ́run fún wọn fún, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ ni o. Kò ń ṣe pé ẹnikẹ́ni tó bá kàn ti pe ara ẹ̀ ń wòlíì tàbí ẹnikẹ́ni tó bá yẹ pé ó kàn ń sọ̀rọ̀ bí ìgbà pé ẹ̀mí ń lò ó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn bá pé wòlíì. Nǹkan tí mò ń sọ ò ní pé àwọn tí wọ́n ní ẹ̀bùn, ní ẹ̀mí mímọ́ ní tòótọ́ tó jẹ́ pé a fún wọn ní ẹ̀bùn yẹn, tó jẹ́ pé ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Nǹkan tí mò ń sọ nìyẹn. A sọ wípé ṣùgbọ́n a fún wọn, ẹni tó bá ń sọ tẹ́lẹ̀ ó ń bá èèyàn sọ̀rọ̀ fún kí ni o, fún ìmúdúró, ìgbìyànjú àti ìtùnú. Àwọn nǹkan tó gbọ́dọ̀ jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni yẹn nìyẹn tó jẹ́ pé wòlíì ní tòótọ́. Kò ń ṣe wòlíì, ẹ̀bùn wòlíì kò ń ṣe láti fi tọ́yàn sọ́nà. Sẹ́yìn kí n máa ń sọ wípé báyìí báyìí ni o gbọ́dọ̀ ṣe. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì wà tó jẹ́ pé tọ́lọ́run bá sọ nǹkan fún un, ní nǹkan tó máa ń ṣẹlẹ̀ òun ni wípé torí pé kò ní òye tó, ó lè má mọ̀ bó ṣe yẹ kó sọ nǹkan yẹn jáde. Nítorí pé tọ́lọ́run bá sọ nǹkan fún yàn, béèyàn ó ṣe sọ jáde, ìkáwọ́ wa ló wà. Nítorí náà, àtẹ̀yàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run tí ò ti dàgbàsókè dáadáa nínú ẹ̀mí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó lè sọ jáde ní ọ̀nà tó jẹ́ wípé kò ní mú àwọn nǹkan yìí ṣẹ. Nítorí pé nǹkan tí ó yẹ kó jẹ́ àbájáde rẹ̀ tó yẹ kó ṣe nínú ayé ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yẹn, òun náà ni kí ni o, ìmúdúró, ìgbìyànjú àti ìtùnú. Gbogbo àwọn nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú pé kẹ́sẹ̀ ẹni yẹn lè dúró dáadáa nínú ìgbàgbọ́, kẹ́ni yẹn kí ìgbàgbọ́ rẹ̀ lè lágbára sí i nínú Ọlọ́run. Pàtàkì àsọtẹ́lẹ̀ nìyẹn o. Pàtàkì iṣẹ́ ìránṣẹ́ wòlíì nìyẹn o. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì kò ń ṣe ìwọ kò gbọdọ̀ jáde ní ọjọ́ 7. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì kò ń ṣe wípé ìwọ gbọ́dọ̀ jí ní aago 1, aago 1 òru láti gbàdúrà, láti tan àbẹ́là. Kò ń ṣe iṣẹ́ ìránṣẹ́ wòlíì nìyẹn o. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì kò ń ṣe wípé ìwọ gbọ́dọ̀ lọ sí odò láti lọ wẹ̀, láti lọ lo kànkàn dúdú tàbí kànkàn funfun. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì kọ́ yẹn o. Àárín yẹn nínú májẹ̀mú tuntun. Kò ń ṣe Jésù Kristi ló ń fún èèyàn nírú ẹ̀bùn báyẹn o. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì, nǹkan téèyàn ó rí gbà ń bẹ̀, òní kí ìgbàgbọ́ èèyàn lè lágbára sí. Ìgbà míì wà tó jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ wòlíì gan lè jẹyọ nínú ìkọ́ni, tó jẹ́ pé bá a ṣe ń ṣèkọ́ni yìí, tó jẹ́ pé àsọtẹ́lẹ̀, àdíjú, àgbọ̀nrí, àsì kankan, tó sì jẹ́ wípé iṣẹ́ ìránṣẹ́ wòlíì ń jẹyọ. Nǹkan tó bá májẹ̀mú tuntun mu nìyẹn. Kò ń ṣe ìgbà téèyàn bá tó forí fọ́ ògiri ni wọ́n tó mọ̀ yìí pé ẹ̀mí Ọlọ́run ń lò. Àárí yẹn nínú Bíbélì, àárí yẹn nínú májẹ̀mú tuntun. Nítorí náà, ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé ìgbà míì wà tó jẹ́ pé ní bá sọ pé ìránṣẹ́ wòlíì, nǹkan tẹ́lòmíì máa ń rò kọ́ ni nǹkan tí mò ń sọ. Tí mo mọ̀ pé wòlíì ó túmọ̀ sí wòlíì nínú májẹ̀mú tuntun. Kò sì sí wòlíì kankan nínú májẹ̀mú tuntun tó sọ, tó fúnyàn ní ìtọ́nà wípé ọ̀nà báyìí ló gbọ́dọ̀ rìn. Kí wá ni a fi ní ẹ̀mí Ọlọ́run? Nítorí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, gbogbo wa pátápátá la ní ẹ̀mí Ọlọ́run. Mi ò sọ wípé gbogbo wa pátápátá la mọ̀ bí wọ́n ṣe ń gbọ́ látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, nítorí pé ẹlòmíì ní ẹ̀mí Ọlọ́run ṣùgbọ́n pé kò mọ̀ bí wọ́n ṣe ń gba ìtọ́ni látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Bíbélì sọ pé iye àwa tí a bá ń darí láti ọwọ́ ẹ̀mí Ọlọ́run, àwa ni ọmọ Ọlọ́run. Nítorí náà, ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ó ní ìdarí. Lóòótọ́ lóòótọ́, ó lè ní ìdarí kó má mọ̀ pé òun ní ìdarí nítorí pé kò kọbi ara sí i, tàbí nítorí pé kò mọ̀ dáadáa nípa ẹ̀, nítorí pé kò máa dàgbàsókè nípa ti ẹ̀mí, ṣùgbọ́n ó ní ìdarí. Kò ń ṣe èròǹgbà Ọlọ́run wípé yóò máa lo ẹlòmíràn láti tọ́ni sọ́nà ike báyìí ló gbọ́dọ̀ rìn. Rárá, rárá àti rárá. Tó bá ti di ìtọ́nà wípé báyìí ló gbọ́dọ̀ ṣe, kò ń ṣẹ̀mí Ọlọ́run.
Tẹ́ ẹ bá ní béèrè, ẹ lè béèrè, á dá yín lóhùn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà, nǹkan tí mò ń sọ ni pé nínú ìpéjọpọ̀, a ní àǹfààní láti jàǹfààní iṣẹ́ ìránṣẹ́ ẹlòmíràn, nítorí pé oríṣiríṣi iṣẹ́ ìránṣẹ́ ló wà nínú ìjọ Ọlọ́run. Àtàbàtì ẹ̀ wo ọjọ́ Pentikọ́sì náà, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentikọ́sì nìyẹn. A sọ wípé inú ìjọ Ọlọ́run ni a ti máa ń gbé, ni a ti máa ń gba ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ sì ni nínú ìjọ Ọlọ́run ni a ti máa ń dàgbàsókè sí nínú lílo àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. A ó rí nítorí pé ẹ̀bùn ẹ̀mí mímọ́, ẹ̀bùn tí Ọlọ́run fún ìjọ ni. Ìyẹn ni wípé láti gba àwọn ènìyàn níyànjú àti láti mú ẹsẹ̀ wọn dúró nínú ìjọ lọ́lọ́run fún wa ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí náà, nínú lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́, níbo ni ó ti jẹyọ? Láàrin ìpéjọpọ̀ onígbàgbọ́ ni ó ti jẹyọ. Nínú ìpéjọpọ̀ yẹn, ibẹ̀ náà láti dàgbàsókè sí nínú lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn. Ibẹ̀ láti dàgbàsókè sí. Nítorí náà, nǹkan tí mò ń bá wa sọ lélẹ́yìí, ṣé ẹ mọ̀ wípé ìgbà míì wà tó jẹ́ wípé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, nígbà míì tó jẹ́ wípé ẹlòmíì ó sọ fún mi wípé ẹ̀mí Ọlọ́run sọ nǹkan kan fún òun láti sọ fáwọn èèyàn, tó jẹ́ pé tó bá sọ, màá mọ̀ wípé lóòótọ́ lẹ̀mí Ọlọ́run bá sọ̀rọ̀. Ẹlòmíì ó wà tó jẹ́ wípé yóò sọ nǹkan kan jáde, ṣùgbọ́n màá mọ̀ pé kò ń ṣe bí ẹ̀mí Ọlọ́run ṣe bá sọ nìyẹn. Ó fi tiẹ̀ kún tàbí ó sọ ní ọ̀nà tó jẹ́ wípé kò fi èròǹgbà ẹ̀mí Ọlọ́run hàn. Ṣùgbọ́n béèyàn bá ṣe ń dàgbàsókè sí, bó bá ṣe ń ṣe àwọn nǹkan yẹn, pàápàá jùlọ lábẹ́ olùṣọ́ àgùntàn tó jẹ́ wípé ó mọ̀ dáadáa nípa ẹ̀, bó bá ṣe ń tẹ̀síwájú gbẹ́gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì máa dàgbà sí nínú lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tó fún un ní àǹfààní láti dàgbà sí nínú lílo ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn nítorí pé ó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Kò kàn jẹ́ pé ẹni tó kàn dé tó yẹ pé ó jókòó sínú rẹ̀, tó yẹ pé ó kàn ń wo ìwàásù lórí Facebook bá ṣe ń ṣe yìí nìkan, ṣùgbọ́n tó jẹ́ pé ó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, pàápàá jùlọ ó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run tó yẹ pé wọ́n mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí, torí pé kò ń ṣe gbogbo ìjọ ló mọ̀ nípa ẹ̀. Àwọn ìjọ míì sì wà tó yẹ pé wọ́n gbàgbọ́ pé àwọn mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n tí wọ́n ò mọ̀ nípa ẹ̀. Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì. Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, ẹsẹ̀ a ó kà láti ẹsẹ̀ kìíní. Ó sọ fún wa, ó ní pé nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. A ó rí i pé kí ni nǹkan tó fà á tí ẹ̀mí Ọlọ́run fi wá, tó fi bà lé wọn? Nítorí pé gbogbo wọn péjọ, gbogbo wọn péjọ. Nítorí náà, nínú ìpéjọpọ̀ onígbàgbọ́, a ó rí i pé nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí Ọlọ́run ó máa ń jẹyọ dáadáa ńbẹ̀. Nǹkan tí Jésù sọ fún wọn náà nìyẹn nígbà tí ó ń lọ nínú ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ 49 yẹn, ní orí 24 ẹsẹ̀ 49. Ó ní sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá. Ó ní pé kí wọ́n ó jókòó tá a ó fi fi agbára wọ̀ wọ́n. Nítorí náà, Jésù Kristi ó gbà wọ́n níwọ̀n, ó fún wọn ní àṣẹ nípa kíni o, nípa ìpéjọpọ̀ wọn. Ó ní kí gbogbo wọn ó jókòó ní Jerusalem àti ka ibi tí ìlérí yẹn ti wá sí ìmúṣẹ. A sọ pé nítorí náà wọ́n dúró ní Jerusalem láti máa ṣe ìpàdé àdúrà papọ̀. Nǹkan tí wọ́n nígbà tó sọ pé kí wọ́n dúró ní Jerusalem, kò sọ pé kí gbogbo yín kàn dúró kẹsà máa wòkè ní Jerusalem, ẹ dúró. Ó ní pé kí wọ́n máa gbàdúrà papọ̀. Nǹkan tó túmọ̀ sí nígbà tó sọ pé kí wọ́n dúró ní Jerusalem, kí wọ́n gbàdúrà papọ̀, báwo la ṣe mọ̀? Ẹ já wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 14, lẹ́yìn ìgbà tí Jésù Kristi ti gòkè lọ lélẹ́yìí o. Ó ní pé gbogbo àwọn wọ̀nyí fi ọkàn kan dúró sí àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀. Ó ní gbogbo wọn, wọ́n ṣe kí ni o? Wọ́n fi ọkàn kan dúró nínú àdúrà. Gbogbo wọn fọkàn kan dúró nínú àdúrà. A sọ wípé lóòótọ́ wọn kò parí síbẹ̀. Lóòótọ́ wọ́n ti kún fún ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n tún jọ gbàdúrà, wọ́n tún kún fún ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan sí. A sọ wípé nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 1 àti 2 tí mo kà yẹn, nígbà tí wọ́n péjọ, mo sọ pé wọ́n ṣe kí ni o? Wọ́n kún fún ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n kò ń ṣe ẹ̀ẹ̀kan nìyẹn tí wọ́n kún fún ẹ̀mí mímọ́ látàrí pé wọ́n péjọ, látàrí pé wọ́n péjọpọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìgbà míì wà tó pé wọ́n tó kún fún ẹ̀mí mímọ́ lẹ́yìn ìgbà tí wọ́n tún péjọ. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, Ìṣe àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 31 yẹn ní ẹsẹ̀ 31. Ó ní nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sì mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run.
Ó ní ibi tí wọ́n péjọ sí, ó ṣe kí ni o, ó mì tìtì, gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ti kún fún ẹ̀mí mímọ́ ní Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 nìyẹn o, wọ́n tún kún fún ẹ̀mí mímọ́ lẹ́ẹ̀kan sí, nítorí pé wọ́n péjọpọ̀. Nítorí náà, àpéjọpọ̀ onígbàgbọ́ ó ní àwọn nǹkan tó máa ń jẹyọ nípasẹ̀ ẹ̀mí Ọlọ́run tó jẹ́ pé tá a bá péjọpọ̀ bẹ́ẹ̀ kò ní jẹyọ. A ó sì rí i pé nígbà tí wọ́n tún péjọpọ̀ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 13, a rí i pé ìgbà yẹn gan ni Pọ́ọ̀lù fúnra ẹ̀ ló ní àǹfààní láti gbọ́ ìpè tí Ọlọ́run ti pè sí. Ọlọ́run ti sọ fún un tẹ́lẹ̀ pé òun ti pè, ṣùgbọ́n ó tún wá, a tún fi ìpè yẹn, a tún fìdí ẹ̀ múlẹ̀, a fìdí ẹ̀ múlẹ̀ látàrí iṣẹ́ ìránṣẹ́ àwọn ẹlòmíràn. Nítorí náà, tá a bá wà nínú, a ó rí i pé ńbẹ̀ yẹn kò ń ṣe pé mò ń sọ wípé Pọ́ọ̀lù mọ̀ pé Ọlọ́run pè òun àfìgbà tó darapọ̀ mọ́ àwọn onígbàgbọ́ mìíràn. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Pọ́ọ̀lù mọ̀ pé Ọlọ́run pè òun. Nítorí náà, ṣùgbọ́n ìpè yẹn Ọlọ́run yóò fi lọ́lẹ̀, yóò kọ̀ǹfàmù ẹ̀ nípasẹ̀ ẹlòmíràn. Nítorí náà, nǹkan tọ́lọ́run máa ń ṣe nìyẹn. Ọlọ́run yóò darí wa. Kò ń ṣe pé àìsè máa gba ìdarí látọ̀dọ̀ àwọn ẹlòmíràn wípé àmì Ọlọ́run sọ fún mi pé báyìí ni. Rárá, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé nǹkan tí Ọlọ́run bá sọ fún yín, látàrí wípé ẹ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, látàrí pé ẹ darapọ̀ mọ́ ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́, ẹ̀mí Ọlọ́run ó lo ẹlòmíràn láti fi ìfilọ́lẹ̀ nǹkan yẹn láti lè jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé lóòótọ́ wípé Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀. Torí pé ìgbà míì wà tó jẹ́ pé a lè máa gbọ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ pé ó lè má dá wa lójú pé Ọlọ́run gan ló ń bá wa sọ̀rọ̀. Ó máa ń rí bẹ́ẹ̀ nígbà míì tó jẹ́ pé a rò pé bóyá èrò ọkàn mi ni, bóyá kò ń ṣe mi, bóyá kò ń ṣe ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n tí Ọlọ́run bá lo ẹlòmíràn láti fi dá wa lójú wípé òun ni, tó sọ pé báyìí ni Olúwa wí, pé báyìí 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 ni nǹkan tí mo gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run wípé kí n sọ fún ẹ. Ìgbà yẹn láwa rò pé ṣé nǹkan tọ́lọ́run ti bá mi sọ yẹn, tó wáyé pé kò ń ṣe nǹkan tọ́lọ́run ti bá wa sọ, ẹ jẹ́ á filẹ̀, ẹ jẹ́ á filẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan tí Ọlọ́run ti bá wa sọ ni, yóò jẹ́ kí ni o, yóò jẹ́ wípé yóò nǹkan tó ń múni dáni lójú wípé ajẹ́pọ̀ Ọlọ́run ló ń bá mi sọ̀rọ̀ yẹn. Nítorí náà, nǹkan tí mò ń sọ ni pé ẹ má gba ìtọ́ni tuntun lọ́dọ̀ ẹnikẹ́ni. Nǹkan tó yẹ pé Ọlọ́run ò bá yín sọ tẹ́lẹ̀, tó yẹ pé kò wá sínú ọkàn yín rárá, torí pé Ọlọ́run ò kì í fìfẹ́ rẹ̀ pamọ́ fún yàn. Kò ń ṣe ìṣesí Ọlọ́run wípé ṣé bọ́mọ rẹ̀ gbogbo wa jẹ́, báwo ni ó sì wá débi wípé yóò wá fò yín kọjá láti lọ bá ẹlòmíín sọ̀rọ̀, níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run yín ni o, bàbá yín ni o. Ó lè bá wa sọ̀rọ̀ ká má kọ̀bí ara sí i, mo mọ̀. Tó sì jẹ́ wípé nípa pé ó bá ẹlòmíín sọ̀rọ̀, yóò rán wa létí pé ah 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 ah, Ọlọ́run ti ń bá mi sọ nǹkan yẹn, bó sì yẹ kó rí nìyẹn. Kò ń ṣe wípé bóyá nǹkan tí ò tiẹ̀ tá àti ẹ̀ mọ̀ nípa, torí ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n ti fi irú àwọn àsọtẹ́lẹ̀ oríṣiríṣi wọn fi ba ayé wọn jẹ́ látàrí pé Ọlọ́run sọ fún mi pé kó máa ṣe báyìí, Ọlọ́run sọ fún mi pé kó ṣe báyìí. Ọlọ́run, mo mọ èèyàn kan tó jẹ́ wípé gbogbo owó tó bá ti gbà báyìí, ó ní wòlíì kan tó máa ń lọ kó fún, látàrí wípé lórí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ wọ́n ti fi ba ayé ẹ̀ jẹ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé bóyá nítorí nǹkan kan tọ́lọ́run ṣe fún un, tó sì jẹ́ pé nǹkan yẹn bóyá ó ní ṣe pẹ̀lú ìgbà tí èèyàn kan sọ pé òun gbàdúrà fún, láti ìgbà yẹn báyìí ló ti wọnú òde, ló jẹ́ pé gbogbo nǹkan báyìí ó gbọ́dọ̀ lọ sọ fún wòlíì kan tàbí òmíràn. Kò ń ṣe ìpinnu Ọlọ́run rárá o, rárá àti rárá, kò tiẹ̀ bá nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu rárá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, nǹkan tá a fi lè mọ òtítọ́ nípa wọn ni ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá ti tako nǹkan tí Bíbélì sọ, kò ń ṣòtítọ́, irọ́ ló wà nídìí ẹ̀. Nítorí náà, torí pé oríṣiríṣi àwọn wòlíì èké ló wà, tó sì jẹ́ pé a ti mọ̀ pé wòlíì èké ni wọ́n, ó nira o. Kò ń ṣe nǹkan tó rọrùn láti mọ̀ pé wòlíì èké ni wọ́n, ṣùgbọ́n èké ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Ara nǹkan tẹ́ fi lè mọ̀ òun ni wípé ẹ má gba ìtọ́ni lọ́dọ̀ ẹnikẹ́ni. Ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run ó bá yín sọ̀rọ̀. Ẹ gbàdúrà, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run ó bá yín sọ̀rọ̀. Tí nǹkan tí wọ́n bá sọ tó bá bá nǹkan tí ẹ̀mí Ọlọ́run ti sọ fún yín, ẹ̀hẹ́n, ó dáa ju kó jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó ṣàjèjì sí yín pátápátá. Òun sì bí ẹ̀mí Ọlọ́run ṣe máa ń ṣe nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.